Ìlú tí sì ti ń rí owó nù, kò sì rí bí rìn geere débi tí ó rí bí sọ pé òun fẹ́ lọ bẹ̀ lójúmọmọ. Ọlọ́run wá bá a ṣe, Ọlọ́run wá bá a ṣe, ó wá rí bí rápálá, ó rí bí dọ́hùn padà. So ìdọ́hùn rẹ̀ ń kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ó lè jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ó ti ṣàánú rẹ̀ tí ó ti rátún sí sọ̀rọ̀ ayé ara rẹ̀. Ó lè jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ó ti ṣàánú ẹ̀, tó jẹ́ pé ní tí à ń fẹ́ kó ṣẹlẹ̀ láwùjọ Islam, kí violence má ṣẹlẹ̀ mọ́, ó lè jẹ́ ibi tó ti ṣe nìyẹn, ó sì lè má jẹ́ yẹn. Ṣe é mọ̀ wípé ní èèyàn wà ní èèyàn sá kúrò ní country kan sí country mi, kìí ṣe pé ó sá kúrò láyé o, kìí ṣe pé ó sá kúrò láyé o. Nọ́mbà international call nọ́mbà yìí. Salaam alaikum. Ẹ̀rọ ṣe dáadáa lẹ́wà. Mo wà lórí live ni o. Àmì mi tí wàá gba call, ẹ béèrè báyìí náà kí n gbọ́n tẹ́ fẹ́ béèrè náà ṣókí. Ẹ dákun, yín sọ̀rọ̀ lọ́wọ́ ni. Màá pè nọ́mbà tẹ́ pè sí, màá pè, ẹ má worry. Àmín, àmín ni Allah. Màá pè nọ́mbà. So eléyìí ò láǹsá fún ọ̀rọ̀. Màá kàn máa try láti máa reply ẹnìkọ̀ọ̀kan kí n tó máa gbé call mi. So ti yé bá. So ó ní wípé ìkúrò ní Nàìjíríà rẹ̀ kìí ṣe pé ó sá kúrò láyé o. Ẹ má gbàgbé o. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ tiwa tí ń dùn yín pé ọkùnrin yìí lọ, kò sá kúrò láyé o. Pé ò bá sì tí ì sá kúrò lérílẹ̀ ayé, kò síbi tí ọwọ́ ìjọba ò ti lè tẹ̀yàn, because ẹni bá fún ní bench warrant, ìjọba ló fún o, kìí ṣògo Ìlọrin o. Ìjọba ló ní kí wọ́n pè é wá, ìjọba ló ní wọ́n pè wá, kìí ṣògo Ìlọrin. Ẹ̀yin náà pé ẹ̀yin ògo Ìlọrin, a sọ fún yín pé ó jura wọn lọ. Illiterate, illiterate ni, wàláì illiterate ni. Ìwà illiterate gbá ní kéèyàn sọ wípé a sọ fún yín pé ó jura wọn lọ. Ṣé tó bá kó Nàìjíríà tó kò lérílẹ̀ ayé, ta ló sọ fún ẹ pé wọ́n mú yàn láti ilé ìbò wálé? Wọ́n mú yàn. Kí ni police Interpol wà fún? Kí làwọn processing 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 míì náà wà fún? Ibẹ̀ ń gan ó tún dùn ún mú ju Nàìjíríà gan lọ, torí wípé àwọn tí ó mú un lọ́hùn-ún, kí má dàkọ wọn ti Nàìjíríà, àwọn tí ó mú un lọ́hùn-ún ò ní gbàbọ̀dì, wàláì wọn ò ní gbàbọ̀dì. Ṣẹ́gẹ́tì, wọn ò ní gbàbọ̀dé. So ìkúrò ní Nàìjíríà kò túmọ̀ sí pé èèyàn kúrò láyé. So option méjì tó wà ń bẹ̀ ni wípé ó lè ní tọ́lọ́run fẹ́ fi tún ṣe nínú ayé ẹni tá à ń sọ yìí tó fi ríbi tapórọ́ sọ́hùn, ó sì lè jẹ́ wípé ó fẹ́ dákún ìṣòro rẹ̀. Bákan méjì ni. Sọ̀rọ̀ mi yọba wọn. Tọ́yìnbó Owólabí, any court, any court, bóyá kò yé Tọ́yìnbó yẹn, any court, wọ́n bá ti sọ pé ilé ẹjọ́ sótìyé, kò sí kóòtù kan tó kéré ní Nàìjíríà. Ẹni ìdájọ́ kóòtù, ìdájọ́ ìjọba ni. Sọtí gẹ́ẹ̀tì báwọn, ìjọba ni. Ṣe gẹ́ẹ̀tì. Salamu alaikum. Mo wà lórí live ni o. Ee, mo wà lórí live, ẹ̀yin náà lọ join wa. Ṣe gẹ́ẹ̀tì báwọn? So ibi tí mò ń lọ ni wípé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀ ní kúkúrú rẹ̀ ni wípé ẹ̀yin tí ẹ̀ ń bínú wípé bó lẹ́sẹ̀ wá ṣe é, àwa náà ò fi àfi ọwọ́ kékeré mú un. Àmọ́ inú nature ọmọnìyàn ni pé ẹni tó bá mọ̀ pé wọ́n ń wá òun ìran ṣòro mú náà ni. Àmọ́ kò lè lọ ọdún 10, kò lè fọdún 10 sá. Ṣẹ́gẹ́tì, kò lè fi ọdún 10 ṣe kí ni sá káàkiri kọ́wọ́ mọ́ bà. Ẹ kọ́kọ́ lọ gbà yín ná. So ojú ẹ̀yin lójú ń kán, kò sígbà tá a dáṣọ tá a fi ro. Yorùbá pòwe kan ní asúnkun símú, asúnkun símú sẹ́, ó fi kún pamọ́ ni.
Bí ò bá padà wá níkun, yóò wá ní kẹ̀lẹ̀ǹbẹ̀. So bó ṣe rí nìyẹn. Asúnkun símú, ó fi kun pamọ́ ni. Bí ò bá wá ní ikùn òun gangan, yóò wá ní kẹ̀lẹ̀ǹbẹ̀. So nídìí eléyìí, bí ọ̀rọ̀ ti rí nù. Ẹ jẹ́ ká fi kọ́ọ̀lù lẹ̀, ẹ jẹ́ ká fi nọ́mbà kalẹ̀ fún ẹni tí ó sọ ọ̀rọ̀ gidi àtẹni tó gbé ebu gan. You are highly welcome. Ebu yín ilẹ̀ máa wà lára. Nọ́mbà tá a pè sí ní 08030825337. So ti yé, 30825337, nọ́mbà tí a pè sí nìyẹn fún ẹni tó bá fẹ́ dá sí ọ̀rọ̀. But òfin kan tí mo fẹ́ fi lẹ̀ ni pé èmi allow èèyàn, èmi allow ká bú yàn lérí kíní mi ò mi sì allow ká ṣépè fún yàn. Ẹ má bu ẹ̀sìn, má ṣépè lè. So ti yé, torí wípé tá a bá ti ń bú èébú lórí péjì wa, a bá ń ṣépè lórí péjì wa, ń tá a láfẹ́, nǹkan tá a láfẹ́ kọ̀ fún ẹnìyẹn, òun náà làwa náà ń ṣe yẹn. So ti yé báwọn, mo fọlọ́run bẹ̀ wá, ẹ má bú yàn. Ẹni tó bá ti bú yàn, máa já ẹ dànù. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kí lorúkọ yín, láti bọ̀lẹ̀ tí ń pè wá?
Orúkọ mi Lọ́lájídé, láti UK mo ti ń pè.
Láti UK, masha Allah. Kí lẹ ní sọ sọ́rọ̀ yẹn?
N ta gbọ́ lórí ọ̀rọ̀ Saheed Shittu. Wípé bó ṣe wà yẹn, expectation wa ni kẹrin mú kó tó di kó sá lọ.
Masha Allah.
Kò dẹ̀ yẹ kó sá lọ mọ́ yẹn lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Ó dùn wá débi pé mi ò expect kó ráyè sá lọ mọ́ yẹn lọ́wọ́. Adúrú gbogbo owó àti wàhálà àti gbogbo ẹ̀yìn àǹfààní tẹ̀sù kí wọ́n ọmọ yẹn wá kọjá. Ah, ah, ó ti bà nǹkan jẹ́.
Brọ́dà wa,
Náà.
A mọ bó ṣe rí lára yín. Ẹ fi yín lẹ̀, ẹ fi yín lẹ̀ fọlọ́. Ṣe rí, tọ́lọ́run ò bá ti ṣetán, kì í tí ì ṣetán ni. Ẹ tọ́lọ́run ò bá sì ti mú, ẹnìkan ò lè mú. Ẹni Ọlọ́run bá ti mú náà lèèyàn máa ń mú. Ọlọ́run ni ètí ìṣetán tí ó mú. Àmọ́ mo ń fàsìkò yìí sọ fún yín pé tó bá jẹ́ pé orí òdodo ló wà o ní tòótọ́, tí òfin nǹkan míì kún dáwà rẹ̀, tó bá jẹ́ pé orí òdodo ló wà, ẹ gbọ́, tó bá jẹ́ pé orí òdodo ló wà, Ọlọ́run ó kó o yọ. Àmọ́ tó bá jẹ́ wípé ó ti fi nǹkan míì kún bá a ṣe ń wí, lágbára Ọlọ́run kò ní bọ́ ńbẹ̀.
Àmín ya Allah.
Lágbára Ọlọ́run kò ní bọ́ ńbẹ̀. Ẹ ṣeun gan, sàlámù alaykum.
Láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run, tó bá jẹ́ pé fi nǹkan míì kún, kò ní bọ́ ńbẹ̀.
Àmín ya Allah, àmín, àmín, àmín ya Allah.
But kí ni mo wá ní béèrè?
Náà.
Kí ni Islam sọ lórí ká máa wẹṣẹ lórí àtọ̀ṣe ìtajà àbí ká máa yẹ ìpẹ̀lú?
Ṣe rí ọ̀rọ̀ yẹn, kìí ṣe ọ̀rọ̀ téèyàn kan lè dáhùn gbìrì báhùn. Pẹ̀lú ògo Ọlọ́run, ń mú ọjọ́ kan ní topic tí ń wàá sọ̀rọ̀ lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Oníyẹ̀yẹ́ ní ẹ̀sà kámọ̀ èmi Saheed Shittu mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó bọ̀ díẹ̀.
Kí ló ń gbé ebu sí?
Èmi Saheed Shittu mò ń sọ̀rọ̀.
Ó dá, mo fún ẹ ní time kẹ́ fi bú tẹ́ bá fẹ́ bú náà.
Èmi Saheed Shittu mò ń sọ̀rọ̀, mo kọjá ẹni tí irú yín lè mú. Kó o jókòó ẹ̀yẹ jẹ́ kó máa kó gbanú family house yín lọ. Kọ́lọ̀ lè mọ̀ jẹ fún, kọ́lọ̀ lè mú fúrá àti wàrà káàkiri.
Ok sir.
Ó bàjẹ́ o.
Mo ti gbọ́.
Ọlọ́sàkámọ̀, ó bàjẹ́ o. Ọlá bàbá wa ọba lọrin àti má bàbá wa máàmù lọrin ní gbogbo owó ẹ̀yìn ọ̀dọ̀ọ̀dọ̀ yìí jẹ.
Ok. Mo ti gbọ́.
Ó bàjẹ́. Wọn á ní Saheed Shittu ẹ wá ní irú wọ yìí, ẹ̀yìn ọ̀dọ̀ọ̀dọ̀. Wọ́n fi kọjú kò sí ní òsá lọ síbẹ̀ ní pé ẹ máa mú, ẹ máa ṣe kinní kan. Ṣé bá ríwo tẹ̀ ń pa ní pé ẹ ti block gbogbo everywhere?
Mo ti gbọ́ sẹ́ẹ̀.
Ariwo tẹ̀ ń pa kiri nìyẹn. Ariwo tẹ̀ ń pa nìyẹn pé ẹ ti block gbogbo everywhere, kò lè kọjá.
Àní mo ti gbọ́.
Mo wá lọ, mi ò dẹ̀ sá lọ. Tí bá sá lọ Mi ò sá lọ.
Gbogbo ẹ̀yin viewers wa. Saheed Shittu ló pè wọlé sórí program yẹn, gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
Èmi gangan mo ń sọ̀rọ̀, mi ò sá lọ.
Naam.
Mo jáde torí pé ń pariwo pé ẹ ti block ẹ̀ mọ́ ní ara. Ládùúrú ìyẹ́ tọ́lọ́ fún mi. Mo wá lò kán nù ìyẹ́ mẹ́ta tọ́lọ́ fún mi. Ó máa yẹ Jùbìrìlù. Ìyẹ́ tọ́lọ́ fún Jùbìrìlù ni. Ọlọ́run wá fẹ́ mi mẹ́ta. Mo wá lò kán nù mẹ́ta.
Wọ́n wá sọ pé kíní kan àbọ̀ gbáyà Kùránì yóò gbọ́ yé ní sàkámọ̀.
Masha Allah.
Ọlọ́run ní yá máa ṣára lè jí ní wàlẹ̀ ìsìn ní tàtọ́ tó antanfùsù min àkìtọ́rì sàmọ́wá ti wàlhárìdì.
Masha Allah.
Fanfùsù. Ọlọ́run ní látàfùsù náà ìlà bí sultan.
Masha Allah.
Ọlọ́run sọ pé yá máa ṣára lè jí ní wàlẹ̀ ìsìn. Ọlọ́run ní ẹ̀yin àjọ̀lú àdéhìyàn ìní tàtọ́ tó antanfùsù min àkìtọ́rì sàmọ́wá ti wàlhárìdì.
Masha Allah.
Ẹ tó bá léte, tó bá nágbára láti máa fò ní òfurufú sọ́mọ́ àbó fẹ́ máa rìn lórí ilẹ̀.
Masha Allah.
Ọlọ́wà ní tó ń fòfú, Ọlọ́run ní fò, tó bá kó lè fò ní kó fò, tó bá kó lè rìn ní kó rìn. Ọlọ́wà ní látàn fòfú náà, ó lè fò, ó lè rìn ìlà bí sultan. Ọlọ́run fún mi sultan tó confam, sultan mubin tó fojú tí ò rújú, ó ló fún mi.
Masha Allah.
Ẹ̀rọ ní àpò lè lọ, ó lè ṣe kí ni ọmọdé kẹjẹ mú kan náà sultan tọ́lọ́run fún mi kí wàá sáwọ́.
Saheed Shittu.
Mùsùlùmí kan náà ni gbogbo wa.
Saheed Shittu.
Mo dẹ̀ yí ń padà bọ̀.
Saheed Shittu.
Pẹ̀lú ìyọ̀dọ́ yà láìpẹ́.
Kẹ́mi náà sọ̀rọ̀.
Mi ò ṣètò àti anybody jà. Mi ò dẹ̀ lè bá yín jà láéláé.
Saheed Shittu.
Irú Ìlọrin náà àbáta
Ọ̀rọ̀ yìí ṣe jà.
Ó ṣe jà, mi ò bá yín jà.
Ó yẹ látijọ́ tó ti wo prógráàmù mi gan. Níjọ́ ni mo wá ń bú èbú. Mi wá bú èbú.
Mo ní kí gbogbo yín jà. Ghana kò sínú Islam.
Ìyá àdìgbò ọ̀rọ̀ jálàbí kọ́ là ń sọ yìí.
Kí ni Islam wí lórí kátẹ́yẹ pẹ̀ kátọ́sí àwúre tó bá tó àpá àfẹ́sì?
Wàláì súnmọ́ bí láì.
Tó bá tó àpá sàkámọ̀, tó bá tó àpá, tó bá tó àpá fèsì. Kí ni Islam wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà? Fèsì nísìn.
Malam Saheed Shittu. Malam Saheed Shittu.
Tálà ló bí sẹ́yìn orin fún rí.
Hello.
Tálà ló bí sọṣẹ àwúre fún rí. Sọ̀rọ̀ lórí ẹ̀ tó bá tó àpá àkókò.
Àní ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Mo ti ń gbọ́ bàbá.
Malam Saheed Shittu.
Náà.
Ṣé nínú ìwé tí wọ́n mú wá fún yín láti kọ́, ṣé ọ̀rọ̀ challenge àwúre ló wà ń bẹ̀ ni?
Ìbéèrè àfa kọ́kọ́ fèsì lórí eléyìí. Kí ni Islam wí lórí ọjà àwúre àtọ́ṣe ìtajà?
Àní yẹn kọ́lé àwọn àní ẹni sùúrù ṣe. Ẹja gbọ́ra wa yé, inú mi dùn. Ní tó jẹ́ kí n padà change ọ̀rọ̀ yìí sí ẹ́ ni pé ẹni tó bá ṣàpọ́nlé yẹn kí yẹn ṣàpọ́nlé ẹ̀. Wàláì bí mo ṣe tákù yín tó.
Lórí ọṣẹ àwúre ọṣẹ ìtajà àkọ́kọ́ lọ bẹ̀rẹ̀ máa wá
Àní ẹni sùúrù. Ara tá à ń sọ náà ni pé àní ẹni sùúrù, túrùkù dáwà, ẹ lọ lè ní túrùkù dáwà. Ọ̀rọ̀ tá à ń sọ yóò tí
Túrùkù dáwà ní ọ̀rọ̀ nídìí ní.
Àní ẹni sùúrù, ẹ bẹ́ẹ̀ fẹ́ pè wá sí láì ni.
Ìyá elépo, ìyá aláta ò mọ̀ tó ń pè ní túrùkù dáwà. Ìyá elépo fẹ́ mọ̀ ń sànà bí wí.
Ìpèpè ọ̀nà tá a fi ń pèpè, àní ẹni sùúrù sẹ́. Àbá Saheed.
Àní mi ò ní ìdìbò mọ̀ túrùkù
tẹ́tí pa bá Saheed máa da ọ̀rọ̀.
Ojú ọ̀nà túrùkù dáwà, ọ̀nà pèpè.
Iná
Kí lànà bí wí lórí kátẹ́yẹ pẹ̀ ká sọ́ṣà wúre?
Àní ẹ farabalẹ̀ kí n ṣàlàyé lórí ọ̀rọ̀ tá à ń sọ sí.
Ní àníyàn gbọ̀ngàn ní ká kọ́kọ́ padà síná.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní péjì, ebe mi ni mo ní péjì mi, ṣé báyìí pè wọlé ni?
Kí ni Islam wí lórí ọṣẹ àwúre ọṣẹ ìtajà àfọ àti òbá ti lè dáhùn ẹ̀kọ́
Ẹ̀yin onílàákà ẹ̀ ti understand ní ṣẹlẹ̀. Àwọn tí wọ́n ń gbọ́ wa ní làákàyè náà. Àwọn tí wọ́n ń gbọ́ wa wọ́n ní làákàyè. Wọ́n mọ tá à ń sọ̀rọ̀ lé lórí.
Kí lànà bí wí lórí ọṣẹ àwúre ọṣẹ ìtajà àfọ àtàkámọ̀ fèsì lórí ẹ̀.
Àfá Adam, èmi kọ́ mo pè.
Má bójú fámìlì sàkámọ̀ jẹ́.
Ṣé ẹ ti rí tí Àbá Saheed ń tẹ́ fi ń tú àwọn èèyàn jẹnu.
Defend Islam, kí lànà bí wí lórí ọṣẹ àwúre ọṣẹ ìtajà kó defend Islam là ń wí fún ẹ. Kí lànà bí wí?
Àní ẹni sùúrù, Àbá Saheed, ọ̀rọ̀ ṣé ọ̀rọ̀ ọṣẹ ìtajà ni wọ́n ní ẹ wá kóòtù fún ni?
Kí lànà bí wí lórí ọṣẹ àwúre ọṣẹ ìtajà jẹ́ ká kọ́kọ́ sọ yẹn máa pẹ̀ lórí yẹn.
Àní ṣé ọ̀rọ̀ ọṣẹ ìtajà ni wọ́n gbé ilẹ̀ ilé ẹjọ́ fún?
Àní kí lànà bí wí lórí ọṣẹ àwúre ọṣẹ ìtajà
Àní Àbá Saheed, ṣé ọ̀rọ̀ ọṣẹ ìtajà ni wọ́n gbé yín lọ ilé ẹjọ́? Alẹ́ bú àwọn àgbàlagbà ẹ̀ ń sọ̀rọ̀ ọṣẹ ìtajà.
Àní kọ́kọ́ fèsì lórí ẹ̀, kí lànà bí wí? Kí lànà bí wí lórí ọṣẹ àwúre ọṣẹ ìtajà? Kò sẹ́ni tó lórí ẹ̀.
Àbá Saheed, ẹ má dọ̀rọ̀ rú. Àwọn tí ń gbọ́ wá ní làákàyè.
Àní òfèsì lórí ẹ̀, kí lànà bí wí lórí ọṣẹ àwúre ọṣẹ ìtajà bá àmọ́ fèsì lórí ẹ̀.
Rárá, mi ò wá sórí prógámù wa tírìtì ọṣẹ ìtajà sẹ́. Àní ọ̀rọ̀ pé ẹ sákò ńlé táwọn èèyàn ń gbé wá òun la wá sọ. Àní sọ̀rọ̀ ọṣẹ ìtajà ni wọ́n gbé nínú ilé ẹjọ́ fún.
Sọ̀rọ̀ ẹlẹ́bọ ni wọ́n gbé yín lọ ilé ẹjọ́. Àní wọ́n lẹ́ búyàn, ẹ bú ẹ ṣe bullying.
Mo búyàn, wọ́n ní mo búyàn, wọ́n náà gbọ́rọ̀. Kí ni mo búyàn fún?
Ok, ṣé sọ́ọ̀bà àlọ́rin tẹ́ ẹ bú, sọ́ọ̀bà àlọ́rin ṣe wọ́n ṣe jálàbí ni?
Ẹ má sọ sí àwúrẹ́, ẹ má sọ sí Bàbá ọba lọ́rí, ọlọ́mọ ṣàjọ pẹ́ fún wa, ẹ̀dá ṣe ṣéwù lẹ́ẹ̀mẹ́ta.
Àní ṣé wọ́n ṣe jálàbí?
Ṣéwù, ṣéwù, ṣéwù.
Ẹ̀yin tẹ́ ń wò wá.
Yá sínú kàmínà náà látàkàfù dáradára
ìtìsẹ́ náà ní kọ́ọ̀tì, ìtìsẹ́ náà ní kọ́ọ̀tì nọ́mbà yẹn.
Ilà abilà ilà lílà sí.
Àmín, àmín, àmín ẹ Allah. Àfá Saidi, ẹ ṣeun, ẹ ṣeun pẹ̀lú àdúrà tẹ́ ṣe fún bàbá wa ọlọ́lá wa. Ẹ ṣeun pẹ̀lú àdúrà tẹ́ ṣe fún bàbá wa ọlọ́lá wa ọba àlọ́rin. Àníjọ́ tẹ̀ ń bú wọn ṣé wọ́n ń ṣe jálàbí lẹ fi bú wọn?
Bàbá wọn bá lọ rí àbáwọn èèyàn ṣe ń kí wọn ni mo sọ̀rọ̀ lé lórí ẹ̀pọ̀ tako sílámù ní òkú bàbá wọn bá lọ rí.
Kí ló tako ìsìlámù? Kí ló tako ìsìlámù nínú?
Wọ́n ṣe ń kí wọn tí wọ́n ń lọlẹ̀ tó ń fẹ́ forí dólẹ̀, ìyẹn ni mò ń sọ.
Wọ́n fẹ́ forí dólẹ̀ ni, àmọ́ wọn ò forí dólẹ̀.
Àbábàkámọ̀ ṣé wọ́n ṣe ń kí bàbá wọn bá lọ rí láàrin èmi àtiwọ́ sọ bá sílámù mu?
Ó bá mu.
Ṣé kó bá sílámù mu? Sọ
Ó bá mu.
La haula wala quwwata.
Ẹ bi mí pé kí ni reason ni.
Kí ni ìdájọ́ kejì ló?
Ó bá ìsìlámù mu torí wípé sùjúd ẹ ti sá lọ fúnra yín, èmi kọ́ o, ọwọ́ mi méjì rè o, wàláhì ẹ̀yin lẹ sá lọ fúnra ara yín. Kí wọ́n á sọ̀rọ̀ lórí ẹ̀. Sùjúd tó ń bá sọ pé èèyàn ṣe sùjúd, èèyàn ò lè ṣe sùjúd fún Ọlọ́run ọba tó bá fẹ́ ṣe ìbádà láì láníyàn. Inú àwọn tí ó lè sọ̀run di ẹ̀tọ́ fún yẹn ni pé ó kọ́kọ́ dà níyàn pé mo fẹ́ kírun ni, àníyàn làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, tó o bá ṣe takbiratul ihram, tó o bá forí kanlẹ̀, ó ṣe sùjúdù. Tó ti yé gbogbo àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn nínú. Salamu alaikum. Salamu alaikum.
Ẹ kú, ẹ káàsán, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àfẹ́dá sí tó ẹjọ́ ṣe online lẹ́wà.
Ẹ online. Abbas Saheed Shittu ń pè mí sórí WhatsApp, but WhatsApp yẹn mo fi ń ṣe program lọ́wọ́, nọ́mbà yẹn mo fi ń ṣe WhatsApp.
Ẹ bá bínú, ẹ pápá Saheed Shittu ṣe ní kù lọ, wọ́n fún wa ṣẹ́jú 2 ká fi sọ̀rọ̀. Ẹjọ́, ẹ má bínú, ẹjọ́.
Ok, bismillah.
Wọ́n máa padà wọlé.
Bismillah.
Torí àwa ń wò yìí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, ṣe ẹ jẹ́ pẹ́ tì mí bẹ́ẹ̀.
Masha Allah.
Ẹ̀lú.
Náà mo wà pẹ̀lú yín.
Ọ̀rọ̀ tí adẹ̀rí pé ẹ̀yin náà tẹ̀ ń jà àti àfá Saheed Shittu náà, àwọn òbẹ́ni kọ́kọ́ rí inú yín bọ̀tà àwọn fẹ́ dá sọ̀rọ̀ ni.
Masha Allah.
Ṣe jẹ́ pẹ́ tì mí.
Masha
Now àwa rí ní gẹ́gẹ́ bí ẹgbẹ́ pé yẹ̀ sódà pé ẹ̀ ń pèsè sìn, ẹ̀ ń pè kékeré gbogbo ẹ̀ kó lè dáa. Ẹ má yẹ ká tọra wa nígbà bí máa ń wà, ẹ jẹ́ ká máa láforíjì. Bí ọ̀bọ yìí, èmi ò sọpọ́tì Saheed Shittu, èmi ò mọ̀ rí, èmi ò dẹ̀ mọ̀ ọ̀, mo rí pé yẹ̀sẹ̀ àní kó lè sá, ó ti sá, àní kó ju tọwọ́ ẹ lẹ̀, ó ti ju tọwọ́ ẹ lẹ̀, kò sí àbẹ́ èbú mọ́, ẹ jẹ́ ká fi ilẹ̀ kó kọ́kọ́ ló bèèrè.
Ẹ máa gbọ́.
Bàbá.
Brother mi.
Ẹ bá bí mi, ẹ jẹ́ sọ pé.
No, mo understand yín ni. Ọ̀rọ̀ tẹ́ ń sọ òdodo ni, ṣé ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín.
Wàláì, ọ̀rọ̀ tẹ́ ń sọ òdodo ni. Mo fi ọba tó dá mi búra, yín sì fi gà yín, mi fi ṣe mùjámọ́là fún yín. Ṣé ń get mi? Ọ̀rọ̀ tẹ́ ń sọ òdodo ọ̀rọ̀ ni wípé.
Ẹ wá ní sùúrù sà.
Ẹ máa gbọ́.
Ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ ẹ̀kọ́.
Okay.
Mo dẹ̀ rí pé Saheed Shittu yìí náà lóòótọ́, gbogbo ìgbà tó fi gbogbo àwọn tó fẹnu wọn bú. Even tó fi jẹ́ ọlọ́lá wa ìlú ọba ìlú lọ, èmi ó sọmọ lọ́rẹ́ o. Bọ̀ wọ́n bí èmi sí lọ ìlú kò màálù, ọmọ Èkó lè mi.
Masha Allah.
Èmi wà ní Èkó, mo yín báyìí. Ṣe jẹ́ pẹ́ bọ́ mi lè fọwọ́ àpò tàbí tó bí mi sí ọlọ́ọ̀ni gbogbo wa.
Masha Allah.
Tó dẹ̀ ti lè kó jẹ yẹn, tó dẹ̀ ti bẹ gbogbo anybody, èmi ò bá wọn fẹ́ kẹjẹ ká gbó, ẹ jẹ́ kó gbó omi ìlú yóò fara rọ̀. Ibi tó yẹ kẹ́ ẹ lo kíní péjì sí, ẹ kẹ́ bá a jà fáwọn aráàlú, àwọn èèyàn kú nínú ọ̀ngà.
Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, brother náà, ẹ gbọ́ tèmi náà.
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Mo fẹ́ fún yín ní example kan kẹ́ ẹ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Tí mo bá bọ́ sórí social media nísìn, tí mo wá pe bàbá yín ní olè, tí bàbá yín ò sì jalè, mo fi ṣe example ni o, ẹ má bínú o. Tí bàbá yín Ṣé ń gbọ́ mi?
No, ara no.
Tí bàbá yín ò sì jalè, ṣé ń gbọ́ mi? Bàbá yín ò jalè, mo wá pè wọ́n lólè, ẹ padà wá challenge mi wípé mo pe bàbá yín lólè, ẹ wá gbé mi lọ ilé ẹjọ́. Ṣé tí mo bá fẹ́ ṣàtúnṣe wípé bàbá yín ò jalè yẹn, ṣé mo gbọ́dọ̀ delete fídíò yẹn àbí mi gbọ́dọ̀ mọ́ delete ẹ̀?
Ìbéèrè àkọ́kọ́.
Fine. Ẹ ṣe fẹ́ ṣe dáhùn sí àbí?
Ẹ kẹ̀kẹ́ dáhùn rẹ̀ lọ́wọ́ kan.
Ok, náà kó mo ti bú bàbá yín lólè yẹn náà ni màá ti lọ sọ lórí Facebook yẹn pé tí bá lọ sọ síbẹ̀ pé bàbá yín ò jalè mọ́ o, ẹ dákun, ẹ má bínú, ẹ ṣàforíjì fún mi nítorí ọlọ́ọ̀ tí gbogbo wa.
Ẹ máa wá gbọ́ ẹ ti dáhùn rẹ̀ báwọn. Fídíò tí mo wá ṣe kalẹ̀ yẹn tí mi ò delete, ṣẹ́ nífẹ̀ẹ́ sí?
Ẹ tẹ bá ní kí n delete ẹ, máa delete ẹ. Mi ní nífẹ̀ẹ́ sí irú òdà.
Lẹ́yìn náà Lẹ́yìn náà, bàbá yín tí mo wá ní mo wá bí ìjà ń ṣẹ́ ń gbọ́, nígbà tí mo fẹ́ ṣe apology fún daddy yín, mo wá sọ wípé tọ̀, brother mi, mo gbàgbé orúkọ tẹ́ orúkọ ara yín nì.
Mi ní nífẹ̀ẹ́. Orúkọ tèmi ni Samson. Samson orúkọ tèmi.
Mo wá sọ pé tọ̀, daddy, brother Samson o, lórí ọ̀rọ̀ tí mo sọ nípa yín o, tí mo àsọlé tí mo sọ lórí ọ̀rọ̀ yín o, ẹ forí rẹ̀ jì mí. Àsọlé tí mo sọ lórí ọ̀rọ̀ yín o, ẹ forí rẹ̀ jì mí. Èwo làsọlé, èwo lójú ọ̀rọ̀?
Ẹ ṣe rí ọ̀rọ̀ Yorùbá gbà mí, èmi bá kọ̀ sọ pé ẹ dákun tó lọ́ọ́ bá bí kí yóò lè ní kí tẹ̀lé mi. Ṣùgbọ́n mi
Ìkan náà ní gbogbo wa.
Ẹ máa gbọ́.
Ṣé bá jọ wà nù Nàìjíríà ni?
Ẹ máa gbọ́, mo dẹ̀ gbà fún oníṣẹ́ ńlá mọ̀ ọmọ ṣe jẹ́ kan ṣe bẹ́ẹ̀. Èmi bí ní pé ẹsẹ̀ gbogbo àwọn kan bá àwọn òrópọ̀ tó ń wò yìí tó fi já sí pé àwa ẹ̀gbọ́n bíjà yìí ṣe ń lọ, wọ́n ti fẹ́ sọ ẹ̀sìn lẹ́nu gbogbo láforíjì, ṣe jẹ́ pẹ́ǹtì mi. Gbogbo àwọn tó jẹ́ kẹta wa gan tó jẹ́ bí àwọn tẹ́ pé ẹ̀sẹ̀ a lè pè wọ́n lábọ́rìṣà, àwọn tó jẹ́ bí àwọn babaláwo náà, àwọn náà dúró, wọ́n wò yìí, wọ́n fọwọ́ lẹ́rọ́. Èyí tí ilé mi ò bá sọ pé àfáàkà kìí fẹ́ náà bá wà lórí ètò ẹ̀ máa gbọ́ kan tí mo sọ gbogbo ọlọ́ọ̀gbẹ̀ yìí, ẹ̀jẹ̀ kó gbóògùn lóòótọ́ èyí náà ti èèyàn kan ẹ wò ó sẹ́ni èèyàn kan lè dáná fẹ́ jẹ́.
Ẹ ṣeun pẹ̀lú Ìmọ̀ràn tí yín sẹ́ ń gbọ́ mi, ìmọ̀ràn tí yín ò dà, ìmọ̀ràn yín dà, àmọ́ yín foríjì lágbájá, yín ní foríjì lágbájá. Ọlọ́run gan tó dá wa ìmọ̀ ṣàforíjì ni lìmọ̀ ìyàṣà fẹ́ni tó bá fẹ́. Èèyàn tó bá sì ṣẹ̀yàn náà, sẹ́ ń gbọ́ mi, èèyàn tó bá ṣẹ̀yàn, èèyàn lè foríjì tó bá tẹ̀yàn lọ́rùn. Bí ò bá tẹ̀yàn lọ́rùn, èèyàn lè má foríjì. So èyí tó bá yàn ni lèyìn ò mú.
Salaam alaikum. Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Ẹ kú ètò sà.
Ẹ ṣeun gan. Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè?
Orúkọ mi ni Ọláyà, mo sọ jù báyìí lọ.
Masha Allah. Náà mo yẹ bá a sọ̀rọ̀ ní ṣókí.
Kọ́là tó kún wọlé tán nísìnyí. Àwọn mo fẹ́ kọ́ ẹ torí ọ̀rọ̀ kan.
Masha Allah.
Àkọ́kọ́, tí èèyàn bá pe bàbá mi lólè,
Náà.
tó bú ìyá mi, tó bú, tó pe bàbá mi lólè, tó bá ròyìn pé torí pé ọwọ́ mi ò tí tó, kò tó tí ní ìgbà mi tí mo fẹ́ jẹ́ láyé, tí n bá gbà mọ́ra, tí ilé ọ̀la bá mọ́ kéjì lọ́la yìí ní o, tí n bá dín nǹkan, bóyá mo wá ní pọ́ọ̀sì kan tí mo fẹ́ dùn Nàìjíríà, kí ló lè ṣe ká ọpọ́nẹ́tì fi tákù mi tí bàbá mi ò dẹ̀ gborúkọ yẹn kù, òun á sọ pé kán dáríjì.
Masha Allah. Masha Allah.
Àti dáríjì easy, ṣùgbọ́n tó sọ tí ò palẹ̀ tí ò kú ó lẹ́ńkọ́.
Masha Allah.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, ó lè jẹ́ pé òfin tó bá mú tálíkà kò lè mú lówó. Torí bá pé ọmọ tálíkà nìkan tó ṣẹlẹ̀ yìí sí ló ṣẹlẹ̀ sí, tí ò níbi tó lè sá lọ, tí ò mọ̀yàn, Amadu tẹ́ni ẹ̀ máa ti wà báyìí o.
Masha Allah. Masha Allah.
Ẹnì kiri tí ẹnì èèyàn wa kan gbé ẹnì ẹ̀ dàbújá o, àdèmọ̀ ẹ̀ Jésù ló l'Àbújá nítorí pọ́n lẹ́bí tó lówó, tó bá fọ́ náà lẹ́fọ́ ó lè kan náà bí Saheed Shittu, ó máa bẹ́ẹ̀ ni ẹ̀ máa pọ́ tì náà.
Wàláì.
Ẹ̀mí ẹ̀ka wà bias, ẹ̀ka sọ̀rọ̀ sọ yìí pé a máa rójú Ọlọ́run, ojú rere Ọlọ́run a máa bá pàdé. Ṣé ẹni tí ó wà rí mọ́sù ẹ̀ ń bá ẹ̀ bá jà nísìnyí, ó tún sọ fún yín pé gbogbo ìyálàyà yóò tó bẹ́ẹ̀.
Wàláì, lórí program
Lórí program mi sí ọ̀rọ̀ tí ìwọ 10 minutes, ẹ̀rẹ̀ ká ṣe làákàyè.
Tọ̀.
Ẹ̀rẹ̀ ká ṣe làákàyè, ẹ̀rẹ̀ ká ṣe làákàyè náà. Èèyàn tẹ́ ń bá bẹ̀bẹ̀ tẹ́ni pé ká gbójú ní pé káyé kí oògùn mi, káyé kí peace reign, ó ń sọ fún, ó tún sọ fún yín pé gbogbo yín tí ẹ bá tọba lọrin, gbogbo yín ẹ̀ tó ìyálàyà yóò tó bẹ́ẹ̀.
Tọ̀.
Wàyí kọ́ ló bú ọba lọrin náà ló ń bú.
Ó náà ní torí iṣẹ́ ẹni
Àti làákàyè mi.
Kò tí ò yé àwọn èèyàn nù.
Ṣé ààrẹ ìmọ̀mù ògbómọ̀gbò lọrin, gbogbo Kwara State, tí wọ́n ṣe jálàbí ni, àbí táwọn ń dá lòun lé?
Tọ̀.
Sọ́ba lọrin ṣe jálàbí ni, ta ló ń dá lòun tó dé bàbá tẹ̀ náà ni.
Ọ̀tọ̀ ní tá à ń sọ, ọ̀tọ̀ ní tí ń béèrè lọ́wọ́ mi. Ọ̀ lè gbé mi kúrò lórí ọ̀rọ̀ tí mò ń sọ.
Ẹ̀yin ká ṣe làákàyè náà.
Ẹ ká lọ fífi wa.
Ẹ ṣeun.
Ẹyẹ tó ń bá bẹ̀bẹ̀ tí àwọn tí ó ń jà torí tẹ̀ náà, àwọn bàbá tó ń pa tó ń gbé sábẹ́ tó jẹ́ yẹn wa, àwọn ọ̀nà Ọlọ́run, because ẹ̀ wọ́n bọ́ tó ń bu yín nìyí wípé yàrá yà yín ò tó bẹ́ẹ̀.
Àbí?
Kẹ́ni wà òyìnbó sùn.
Ìtìtorí ẹ̀ bínú.
Ẹ̀rẹ̀ tó bínú, ṣé ẹ lè ṣe bẹ́ẹ̀ lórí prógámù tiẹ̀?
Tọ̀.
Ṣówó ló ń gun ni àbágbára?
Rárá, kó tó lówó náà ní kọ́lọ̀.
Owó kárùn lọ́jọ́ kìíní ànádà.
Ìṣẹ̀dá rẹ̀ ni.
Fáńsì tó yẹ lágbára tó, kí ló gbẹ̀yìn ẹ̀? Àbájá tó lágbára tó lówó, kí ló gbẹ̀yìn ẹ̀? Garagara yìí ti pọ̀ jù náà. Ó bẹ̀rù Ọlọ́run.
Masha Allah.
Òun sọ fún òun tún sọ fún àwọn èèyàn jàgbèrè àwọn bàbá àwọn nípa òbú bàbá àwọn, òun tún ní ìbá ìpèsè bàbá yín. Ìyálàyà ọgbọ yóò tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o ti mú bàbá rẹ̀, ìyálàyà ọba àlọ́rin ló sọ yẹn. Kí yálàyà tí ló sọ?
Ah. Ẹ dá.
Yálàyà yín kọ́ ló sọ, yálàyà ọba àlọ́rin ló sọ. Torí ọ̀rọ̀ ọba àlọ́rin lẹ́ ń gbẹ̀mẹ̀ sọ̀rọ̀.
Àbí?
Torí ẹ̀ dájà ara yín jẹ́.
Alhamdulillah.
Ó mú yàn méjì mẹ́ta tó ń dáyàn lọ tó yí gáràjì tó dáyàn lọ kó mu jáde tó pàdé court, wọ́n ẹ̀gbẹ́ mílíọ̀nù ká pàdé court.
Ẹ ṣeun gan, Ustaz.
Kò sórí program ó jáde kó wọ́n court.
Ẹ ṣeun gan. Ah, mo dúpẹ́ fún yín, Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀. Ẹ jẹ́ kí n kàn sọ ọ̀rọ̀ méjì lórí ọ̀rọ̀ tí Saheed Shittu sọ. Àkọ́kọ́ nú ọ̀rọ̀ ó ní wípé à ń sọ̀rọ̀ wípé ó bú àwọn àgbàlagbà tán já àwọn bàbá wa. Bàbá ń Bàrígà fúnra ara wọn nígbà tí ẹ̀bẹ̀ pọ̀ látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ tó ní tí wọ́n jẹ́ ọmọ Ìlọrin. Wọ́n sọ fún ẹ pé lọ ṣe fídíò kó ṣe apology. Wọ́n sì fún wa lábọ̀ pé tọ̀ ẹni yóò àwọn tí ní kó ṣe apology, yóò sì ṣe, kò ṣe. Wọ́n tún ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, yóò ṣe, kò ṣe. Lẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀, yóò ṣe, kò ṣe. Ọ̀ǹtì ìgbà tó padà wá gbọ́ pé wọ́n ti ń wá òun ló ṣẹ̀ṣẹ̀ wá jáde. Ó wá ṣe apology tí bí ìgbà téèyàn ń ṣèyàn lábùkù, apology bí ìgbà téèyàn ń ṣe àwọn àgbàlagbà lábùkù. Ẹni tó bá lè gba bẹ́ẹ̀ fún bàbá tí a ò lè gba bẹ́ẹ̀ fún àwọn bàbá tiwa.
Àwọn sàkámà ṣé sàkámà Ṣé ẹ̀mọ̀ tí máa kọ́ lọ́jọ́ tó ṣe ni pé ẹni ká pèrè lọ́kọ̀ ìyàwó.
Náà. Bẹ́ẹ̀ ni.
Ìjà àrọ́ náà lọ.
Bó ṣe rí nìyẹn. Wàláì, bó ṣe rí nù.
Ẹni tí ọmọ Ìlọrin lẹ́ni o, ọmọ bíbí Ìlọrin, bíbí Ìlọrin àti ìyá àti bàbá.
Masha
Mo fi kà á bọ́ọ̀lù fi búra. Gbogbo èyí tó sọ pé òun kó àwọn bọ́ìsì káàkiri pé káwá fèsì òun yẹn, ọ́bìlì kábà. Igi tó lọ jùlọ.
Ẹ fún mi ìṣẹ́jú díẹ̀, ẹ fún mi ìṣẹ́jú díẹ̀ kí n fi clear ọ̀rọ̀ yẹn. Ẹ̀hẹ́n. So ó ní wípé nígbà tí èèyàn wá sọ wípé òun ṣe apology tí ń tún ṣe àwọn àgbàlagbà lábùkù, ẹ̀yin wá ń sọ wípé àlẹ́ mi ìdáríjìn. Àà, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, tẹ́ ń ṣe irú ìdájọ́ yẹn, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run. Àwa ń sọ̀rọ̀ níbí báyìí, òun béèrè pé ká sọ̀dájọ́ yẹ̀pẹ̀, ká sọ̀dájọ́ ọṣẹ. Òkè mi tó ń béèrè lọ́wọ́ mi, so o ti rí mi kí n jáde wá rí. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń pè sórí WhatsApp, nọ́mbà láì tá a fi ń ṣe program lẹ́ ń pè sí, láì tá a fi ń ṣe program, ibẹ̀ ni WhatsApp yẹn wà ṣẹ́dígẹ́tì. So òun béèrè lọ́wọ́ mi, ó dá ẹja tún gbé pè kan sí náà. Salamu alaikum.
Wàhálà sàrà àfàṣàkámà.
Ẹ rọra sọ, ta ni sọ̀rọ̀?
Ẹ̀rọ ẹ̀kú ètò.
Ẹ ṣeun gan. Kí lorúkọ yín, láti wọlé tí ń pè wá?
Tawhid lorúkọ mi, Èkó mo ti ń pè.
Masha Allah, bismillah, ní ṣókí, ẹ dákun, ẹ má gbógun.
Ẹ wo Wọn ẹ̀yin lẹni program yìí.
Masha Allah.
Ẹ̀yin lẹ máa determine báyìí máa lo program yìí.
Masha Allah.
Ẹ̀yin lẹ máa sọ fún àwọn ọmọ ẹgbẹ́ kìlá ẹ má yẹ kó máa take time. Wọ́n máa divert attention yìí lórí àwọn program yìí And it's not done well.
Ẹ ṣeun.
Ìyẹn dúró bẹ́ẹ̀ lọ nǹkan.
Ẹ ṣeun.
Ṣẹ́rí kọ́là tó pè lẹ́yìn Saheed Shittu, ó yẹ yín, ara wọn ni o.
Masha Allah.
Let me just tell you, nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ṣé ń tá à ń sọ là ń sọ là ń sọ̀rọ̀ àṣẹ, à ń sọ̀rọ̀ ọ̀ṣẹ́. Tí bàbá Bariga bá ṣe gbé lọ sí kọ̀tì náà, tó bá lójú lọ́rọ̀ ṣẹ, tó bá lè win. À ń sọ̀rọ̀ pé o bú àwọn bàbá, o bú Mùrìdíòrù broadcast, o bú Alájà Kaola, o bú ọba Ìlọrin, o bú ìmọ̀ọ́mù Ìlọrin, o bú gbogbo àwọn èèyàn tó ti ṣe dáwà nínú ẹ̀sìn táwa ń wò pé yes, káwọn fọlá wọn tọrọ kọlọ́ba ṣàlékún fẹ́ fún wọn. You now come here, òun divert. Irú o ṣe pé ìgbà tó mọ̀ kọ́ máa track number wọn, o ṣe pé ní Nàìjíríà.
Àbí?
Number one,
Wèrè kọ́ ni wà náà, à ń ṣe wèrè, à ń ṣọ̀dẹ̀. Ẹ̀yin lẹ sọ pé ok, káwá sọ pé yes, gbogbo nǹkan yẹn á tẹ̀ kúrò. Ẹni Sufi kò ń ṣọ̀nà. Kí lẹ lọ ṣe ní UK lánàá? Kí lẹ wá ń bẹ̀? Kí lẹ wá ń bẹ̀? Wọ́n tó rò pé ọ̀dẹ̀ làwọn èèyàn wọn mọ̀ yàn. Mí ń pèsè ní program èèyàn kò sì mò ń follow gbogbo yín. Sàádà ni gbogbo yín ni mò ń tẹ̀lé lórí gbogbo wọn, but gbogbo wa kọ́ ni ọ̀dẹ̀.
Allahu Akbar.
Tí ọba yóò bá Musa ọba ọ̀run àmù tó bá àjọ àdàbí tó bá ṣàdúgbò àbúrò dáadáa ló ṣe.
Pẹ̀lú ògo Ọlọ́run, ayé yìí náà ni wọ́n tiẹ̀ ti mú un, bàbá.
Ṣé àwọn kan tó ṣẹlẹ̀ torí ẹ̀sìn Islam wọn làwọn kan wù tí àwa ò bá fún ẹ̀sìn Islam mọ́, àwọn tí àwọn ọmọ àrọ́mọdọ́mọ wọn bá bí, kí ni wọn ní play video tí Saheed play fún ọlọ́jọ́ la?
Wàláì.
So à ń ṣe fúlò ẹ̀yin lẹni program yìí.
Masha Allah.
Tẹ́ bá ẹ fẹ́ determine program yìí ló matter. Asalaamu alaykum wa rahmatulah.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣeun gan. In tó jẹ́ kí n gbé call rẹ̀, bó ṣe sọ pé òun ni ó yẹ kí n kọ́ tiẹ̀ ni rárá, bọ̀ mí ní ṣe bẹ́ẹ̀. Kí ni ò ní jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ni wípé nígbà tó jẹ́ pé òdodo ni mo gbé dání, so mo lè defend anything tó bá gbé wá. So ti yé, mo lè defend ẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan tá à ń sọ, ọ̀tọ̀ ní nǹkan tí ń béèrè. Ok, tó bá fẹ́ bá mi tákù lé ọ̀rọ̀ jálàbí àbí ọ̀rọ̀ ọṣẹ wíwẹ̀, wàá kọ́kọ́ lọ mú fídíò mi wá ná tí mo ti encourage yàn lórí ẹ̀ wípé ṣé bí n tẹ̀ ń ṣe ni tá à ń bá yín wí sí. So tó bá ti níyẹn, mọ́ divert mi kúrò lórí. Ó sì ń pè náà. Kódà tẹ bá tún ní gbé call, èmi fẹ́ gbé, wàláhì èmi fẹ́ gbé. Tó bá ti jẹ́ pé yóò fara balẹ̀ tí ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, tí ń dá lóhùn rẹ̀, tóun náà tèmi náà sì ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ tí ń dáhùn rẹ̀, àá ebi ká jọ sọ̀rọ̀ ni. Ẹ́ set get tó bá ti ní ìfarabalẹ̀ débẹ̀, but òun máa ń fẹ́ kójú òun nìkan lòun máa sọ̀rọ̀, lòun máa sọ̀rọ̀, lòun máa sọ̀rọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àá tí ẹ bá fẹ́ pé èèyàn, kódà tó bá jẹ́ pé ọba ní evidence lọ́wọ́ lérí pé ẹ má wọ ẹsẹ̀ mọ́ kò dáa, ẹ má ṣe jálàbí kò dáa, tó sì ní ẹ̀rí rẹ lọ́wọ́, kì í sọ̀nà èébú ni wọ́n máa fi ṣe é. Ebi tá à ń sọnù, ká sọ pé wọn náà lọ right sẹ́, ká pé ọ right, pé gbogbo ayé wá gbà wípé ìwọ lọ right. Ṣé ọ̀rọ̀ yẹn, ṣé rí right rẹ̀ ń ṣé wọ́n fi ọ́ sọ ọlọ́pàá pé kó o máa mú àwọn èèyàn kiri? Ìwọ kàn ṣe wá sí ẹni tí ó mú tiẹ̀ ń bẹ̀, ó mú wípé ah, àwọn àfáà ní kinní yóò dáa, wọ́n ní kinní yóò dáa, kódà ó mú àdìsí báyìí wá, kódà ó mú àyá Al-Qur'ani báyìí wá. Kìí ṣe wípé kọ́ ọ máa wá yí ẹ̀yẹ́ àwọn èèyàn, kọ́ ọ fẹ́ sọ wọ́n dẹni àbùkù láwùjọ. Kìí ṣe irú ọ̀nà bẹ́ẹ̀ ni yóò máa fi gbé e kalẹ̀. Láàmú fi mú àyá Al-Qur'an wá tó ní ká má gbé, ṣàlá mi ní gbé, mi ní gbé pẹ̀lú ògùn Ọlọ́run. Àyá Al-Qur'an tó ní ud'u ila sabili rabbika bil hikma wal mau'izatil hasana. So àyá Al-Qur'an yẹn kò yẹ ṣe pé ká máa búyàn àbí ká wá yẹ̀yẹ́ ẹni tí ń ṣaburú ní gbangba. Ọba ti yẹ̀yẹ́ ẹni tí ń ṣe tí ò dáa ní gbangba, definitely already pé kẹ́nìyẹn gbọ́rọ̀, ò fún ẹnìyẹn ní time láti fi gbọ́rọ̀. Salamu alaikum.
Aleykum salam.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Náà.
Afa.
Náà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan.
Orúkọ mi ni sọ ìgbòho làbí tẹ̀ ń pè látẹ̀kan.
Masha.
Ẹ nǹkan tí nǹkan pé èmi mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Náà.
As a Muslim, tẹ̀lé pé ẹ̀yin Mùsùlùmí àáfà.
Naam. Náà.
Wáyé tó fi jẹ́ nítorí mo rí pé láti yọ́dẹ̀ tí ń ṣe ìkíní ní kóòtù ní gbogbo ẹni ẹ̀yin nìkan lẹ gbé gbogbo case sórí.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn nìkan ni ọ̀rọ̀ àfàṣà èdè dùn jù ní.
Ṣé bẹ́ẹ̀ fẹ́ béèrè béèrè lórí rẹ̀? Ṣé bẹ́ẹ̀ fẹ́ béèrè béèrè ni?
Ẹ mo fẹ́ béèrè.
Ẹ ṣé bẹ́ẹ̀ ti béèrè bẹ́ẹ̀ fẹ́ béèrè?
Sẹ́yìn nìkan lọ̀rọ̀ dùn jù ní.
Ẹ ṣé ẹ fẹ́ bú èbú àbẹ́ fẹ́ béèrè béèrè?
Mi ò bẹ́ẹ̀ bó bí tí bá máa bú màá ti máa bú lórí comment, mi ò fẹ́ bú yín.
Ẹ ṣé bẹ́ẹ̀ ti béèrè, ẹ bẹ́ẹ̀ ti béèrè tẹ́ fẹ́ béèrè àbókù?
Ẹ mo fẹ́ béèrè ẹ sẹ́kọ̀lì yẹn, ṣé àforíjì wà ní Islam àbí kò sí? Ẹlẹ́ẹ̀kejì ni ẹ.
Naam.
Àti pé Ìlọrin tó bá ṣẹ̀ lọrin, wọn kì í bẹ̀bẹ̀. Ìkẹta nìyẹn.
Ah, ẹ ti decide báwọn, ẹ ti make a decision báwọn.
Ìyẹn ò tí
Mo béèrè, mo question mo béèrè, mo ní ṣé táwọn èèyàn bá ṣẹ̀ lọrin, ṣé wọn kì í bẹ? Nítorí ìyàwó tèmi Ìlọrin ni, ṣé tó bá bẹ̀ lọrin wọn kì í bẹ̀bẹ̀?
Ṣé ìyàwó yín tẹ́ fẹ́ kì í gbẹ̀bẹ̀ tẹ́ bá ṣẹ̀?
Kì í lè ní bọ́ tó ní pé mọ́ Ìlọrin kì í.
Rárá, Ìgbà tẹ́ ti generalize ẹ̀, rárá, ìgbà tẹ́ ti generalize ẹ̀ pé tí wọ́n bá ṣẹ̀ lọrin, ṣé kì í bẹ̀bẹ̀? Ṣé ìyàwó tiyín tẹ́ lọ́mọ lọrin ni, ṣé kì í gbẹ̀bẹ̀ tẹ́ bá ṣẹ̀?
Ẹ̀yin lè ní bí léèrè question.
Mo fẹ́ kẹ́ ẹ fi mọ̀ ní, mo fẹ́ kẹ́ ẹ fi mọ̀ ní, tó bá jẹ́ pé ìyàwó yín bá máa ń gbẹ̀bẹ̀ tẹ́ bá ṣẹ̀, ṣẹ̀ ń bọ̀.
Ẹ kí ló wá dé kẹ́ wá mú tẹ́ wá mú gbogbo ọ̀rọ̀ ẹ̀yin pẹ̀lú bàbá ń Bàrígà bọ́? Kí ló wá dé kẹ́ wá mú ọ̀rọ̀ àáfà Saheed ní kọ̀kọ̀kọ̀? Ṣé àwọn àgbààgbà tó ń sọ ló sọ pé kẹ́ má
Ẹ jẹ́ ń dáhùn béèrè yín. Ṣé ẹ fẹ́ wá bú èbú ni?
Àṣẹ ìbú ni mo béèrè ni.
Ẹ tẹ́ béèrè lọ́wọ́ mi, ẹ ní kí ló dé tí Ìlọrin kì í gbẹ̀bẹ̀, ẹ sì ní ìyàwó ilé yín ọmọ Ìlọrin ni. Mo wá ní ṣé ìyàwó ilé tí tó jára wa, ṣé òun èé gbẹ̀bẹ̀?
Mo béèrè question.
Ẹ Ready àti gbódòdó ọ̀rọ̀, ẹ ready àti gbódòdó ọ̀rọ̀. Tó bá gbẹ sọ fún mi nísìsiyìí pé ìyàwó yín gbẹ̀bẹ̀, màá mọ̀ wípé ambassador Ìlọrin ló yẹ kí ìyàwó yín ó jẹ́ nínú ilé yín. Tí ẹ bá ti gbẹ̀bẹ̀, á jẹ́ pé ó dójú tì wá nílọrin. Àmọ́ tí ìyàwó yín bá máa ń gbẹ̀bẹ̀, tó ti yé báwọn tó yẹ pé máa ń gbẹ̀bẹ̀ yín, kò yẹ kẹ́ ẹ rò wípé Ìlọrin yìí gbẹ̀bẹ̀. Ní tèmi kàn fẹ́ sọnù, ẹ̀ ń da gbogbo ẹ̀rú papọ̀. Ẹ wá bẹ̀rẹ̀ pé kí ni ìdí tó fi jẹ́ pé èmi nìkan ni mo máa ń lọ kóòtù. Èmi ni PRO Fógo Ìlọrin, public relations officer, tó jẹ́ pé n ti ń bá ń lọ, ẹ jẹ́ ń dáhùn kí ni iná, tó jẹ́ pé n ti ń bá ń lọ nínú n tógo Ìlọrin gbé lọ́wọ́, mo gbọ́dọ̀ máa jẹ́ kí ayé ó mọ̀. Só ti yé báwọn? Ara ṣẹ́ mi ni mo tàn mọ́ ẹ̀ pé bàbá yóò wà lára àwọn tí máa ń sọ wípé sẹ́yìn ò ní sẹ́ni. So spokesperson wọn, ṣe gbọ́ bá mọ́yà kí mọ̀ sí sọ pé he is spokesperson for us. So iṣẹ́ tí wọ́n rán mi, òun ni mò ń jẹ́. Ní tí mo gbé dání, òun ni mò ń jẹ́ yẹn. Kí tẹni mo rí tí béèrè ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní sẹ́ Ìlọrin yìí gbẹ̀bẹ̀ ni? Àyè Ìlọrin máa ń gbẹ̀bẹ̀, but I make sure wípé ó wà remorseful ká tó gbẹ̀bẹ̀ rẹ̀. Ok, Ta lọ́lọ́run as a case study. Ǹjẹ́ ẹ gbọ́ ká bá Ta Ọlọ́run fa anything mọ́? Ṣé ẹ gbọ́ mọ́? So àìgbọ́ ọmọ yẹn, ó jẹ́ ká mọ̀ wípé Ìlọrin máa ń gbẹ̀bẹ̀, àmọ́ wọn ò make sure wípé kọ́ tó gbẹ̀bẹ̀ rẹ̀, torí pé Ọlọ́run gan fúnra ara rẹ̀ nínú Islam gangan fúnra rẹ̀, májẹ̀mú tútúbá, aníṣòro tó tauba, a ní májẹ̀mú tí èèyàn máa fi ń gba tútúbá. Jẹ́ silent kìíní ìdá tó wà jẹ́ pé call náà máa disturb wa. A ní májẹ̀mú tútúbá. Májẹ̀mú tútúbá ni anadam. Ẹni tó ṣẹ̀ gangan fúnra ara rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ni tó ti kábàámọ̀ lérí n tó ṣe. Wọ́n ní yá ànlá yahuda ila dhanbi, ó sì gbọ́dọ̀ ṣó wípé òun ò ní padà síbi tóun ṣe yẹn mọ́. So n tí wọ́n ń pè ní májẹ̀mú tútú bá nù. Ẹni tó bá lóun fẹ́ forí jiyàn, tí ò bá ti tẹ̀lé tóun gangan ò àmọ́ tẹ̀lé n tí ṣẹ̀ríà bá wí. Ọ̀rọ̀ tí mo kà yí, ọ̀rọ̀ ṣẹ̀ríà ni. Àṣùrùtù tọ́ba àníyá sóti ṣùrùtù tọ́ba ànádàmù, sọ́rí, ó kọ́kọ́ kábàámọ̀ lérí ń tọ́ sí. Wọ̀ níyà ànlá yahuda ila dhanbi. Àbá Saheed Shittu, eré program lẹ́ ń pè sí sẹ́fẹ́ mọ́ ba program jẹ́ ni? Ẹ má ba program jẹ́ náà. Ẹ ń pè sórí WhatsApp mi. Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Naam. Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè?
Ẹ kú ètò. Orúkọ mi ní Abdulwasi láti Italy.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ọ̀rọ̀ yẹn kẹ́ jẹ́ sókí.
Má.
Mo fẹ́.